Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè bóyá wọ́n ti ṣe ìwádìí lórí ìyàwó Mohbad, bóyá ó mọ̀ nípa ikú ọkọ ẹ̀ àbí kò mọ̀, iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe ìwádìí ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láti ọwọ́ ìyàwó Mohbad. Ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Ìyábọ̀ Òjó, ó jẹ́ kó di mímọ̀ pé ẹni tí ó jẹ́ Ọmọ́wùmí Alọ́ba, tí í ṣe ìyàwó olórin tàkasúfèé tó dágbére fáyé láìpẹ́ yìí ní Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, ní iléeṣẹ́ ọlọ́pàá ti pè tí wọ́n sì ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún tí iléeṣẹ́ ìwé ìròyìn Leadership gbé jáde, wọ́n ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí ni Mohbad dágbére fáyé lórí ikú tó jẹ́ pé ó fa awuyewuye. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ṣe ìwádìí lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lórí ikú ìyàwó yìí. Nínú eléyìí tí wọ́n sì tún ti náwó gan àwọn míì gẹ́gẹ́ bí afurasí. Inú wọn láti rí ẹni tó jẹ́ nọ́ọ̀sì alábẹ́rẹ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Fèyíṣọlá Ògèdèǹgbé, Sam Larry, Naira Marley, Primeboy àti àwọn míì tí wọ́n ní ó ṣeéṣe kí wọ́n mọ̀ nípa ohun tó ṣokùnfà ikú arákùnrin ọ̀hún. Síwájú, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wọ́n ń lọ báyìí, wọ́n jẹ́ kó dimọ̀ pé lára àwọn àkókò tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún ìyàwó Mohbad, òun ní ọjọ́ kan tí iléeṣẹ́ ọlọ́pàá gbé bàbá tó bí Mohbad sí orí afẹ́fẹ́ níbi tí wọ́n ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Òun lẹ́yìn eléyìí wọ́n ṣe ìwádìí lẹ́nu ìyàwó náà. Lẹ́yìn gbogbo ẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ọ̀tọ̀ọ̀tọ̀ rèé tí wọ́n ti ṣe ìwádìí lórí ohun tó ṣokùnfà ikú arákùnrin ọ̀hún. Ìyàwó Mohbad ó ti kàn sílé ọlọ́pàá lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè fún wọn ti ṣe é. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.